Àǹtí Ṣeun, mo ti pè ìyá mi wípé kó má worry, kó má wá mi kiri o, pé mi ò sọnù. Mo lákàǹtì wọn lọ́wọ́ wípé màá máa pè wọ́n. Ìyá mi níbo mo wà? Mo ní mo wà lálàáfíà. Kán má sọ fábúrò wọn o, wípé kán sọ pé àwọn sáà ń gbúròó mi láyọ̀, pé mo ti padà sékòó bọ̀, kì í ṣe ọ̀dọ̀ àwọn ìyàwó mi mo padà sí o. Mo bá wọn sọ̀rọ̀ pé ibìkan lẹ́kọ̀ọ́ mo padà sí, wípé kìíní mo sáà sọ̀rọ̀ fún wọn. Ó lóun ló yọ mí gbà tí mo tún padà lọ náà. Mo sáà sọ àwọn ọ̀rọ̀ kan fún wọn. Mọ́mì ní àwọn ti gbọ́. Ẹ lè má rí mi pé o, àmọ́ èmi á máa pè yín. Mo yọ síìmù yẹn padà. Mo pàrọ̀ síìmù mi. Ìyàwó mi ti wà nú oyún. Wọ́n lémi ni mo fún kí n tó lọ. Mo gbà. Yóò mọ yà yín lẹ́nu pé kí ló dé tí mo fi padà wá sọ́dọ̀ ìyàwó mi. Ó sì jẹ́ pé ìyàwó mi ni mo pè látọjọ́ tí mo ti kúrò nílé. Láti inú ìṣòro kan bọ́ sínú ìṣòro kan ni. Ìlú wa tí mo wà gan, tí n bá báyọ̀ ṣiṣẹ́ tán, mo ti parí iṣẹ́ aluminium tí mi ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Káwọn oníṣẹ́ lọ woṣẹ́, gíláàsì ti sán. Bẹ́ẹ̀ sì ni wọn ò ra fake. Ibẹ̀ mo ti wá wò wípé, ṣe bójú àgbà yàtọ̀ sí ẹ̀yìn àgbà rèé. Ẹ wò ó, ẹ jẹ́ á máa lọ. Bí mo ṣe padà síbẹ̀ nìyẹn. Ọlọ́pàá tún wá mú mi. Tí ìbáṣepọ̀ Ọlọ́run bá lu ọmọkùnrin yẹn, tí pariwo pé kì í ṣe ara wa, àwọn òun ò mọ̀ mí rí, tán bá kó wa papọ̀, òun lè pa mí. Kí DPO tó gbọ́ wípé ṣé bẹ́ẹ̀ ní pé ara wọn ni, ebe ẹni pé ẹ bá bọ́ lọ́wọ́ wọn ni. Mo ní ara wọn kọ́ ni mí. Mo ẹ̀ṣẹ̀ wọ̀ Ìbàdàn lálẹ́ yìí náà ni. Port Harcourt ni mò ń lọ lọ́la, tán ní kí n pèsè èèyàn kan tí ó wá gba béèlì mi. Gbogbo owó àpò mi àwọn ọlọ́pàá ti gbà. Ẹ ṣáà mọ̀ àwọn ọlọ́pàá ilẹ̀ wa yìí. Àǹtí Ṣeun, bẹ́ẹ̀ ni mo ṣe ń bá kádàrá mi lọ. Èmi àti ìyàwó mi jọ ń gbé lálàáfíà. Ó wà nínú oyún. Ibi tá a fi kọ́ la tún mú sí. Nígbà tó sùn parí, bọ̀dá yìí tún dé, bọ̀dá Yakubu dé. Wọ́n ní àlátijọ́ yìí, níbo ni mo wá lọ? Àpẹẹrẹ mẹ́ta kan mo fẹ́ fi hàn yín. Nígbà tí mo wọnú ilé mi, mo bá àwọn aṣọ kan ní orí kan. Mo bèrè pé ta láṣọ ta ni? Ó láṣọ bọ̀dá Yakubu ni. Kí láṣọ wọn ṣe nínú yàrá mi? Ó lóun bá wọn fọ̀, òun ò tí ì rántí kó fún wọn ni. Ó bá wọn fọ̀ ló wá hang ẹ̀. Ó lóun kó owó tí ó títí dé tiẹ̀ ni mo bá wọn fọ̀ ni. Kò sì sí pé ẹ̀gbọ́n rẹ̀ ni. Gbogbo ìgbà tá à ń sọ yìí, èmi gan mọ̀ pé nǹkan ń ṣe mí. Àmọ́ mo gba kádàrá. Kàkà kí wọ́n pa mí nípakúpa, màá yá wà ńbẹ̀, màá wá solution sọ̀rọ̀ ayé mi ni. Tó bá gbóúnjẹ fún mi ká jẹ, màá ní ká jọ jẹ, àjọ máa jẹ ni. Èmi gan mọ̀ pé bí mo ṣe ń jẹun, ayé ọ̀tá àwọn ń bàjẹ́ sí i. Àmọ́ kò sí nǹkan tó ń fẹ́ ṣe. Nígbà tó ń dé, ilẹ̀ òun tó ń kọ́ lọ́wọ́ lọ, wọ́n máa bó òun kọ́ lọ mà ni. Ibi tó ń bá kọ́ lòun dé bá. Ah ah, ta ló ń kọ́lé yìí lọ? Wọ́n ní bọ̀dá Yakubu ló yá wa lówó kan nígbà tí àwọn rí símẹ́ǹtì kan, kìíní kan. Okay, èló lówó tó ń yá wa? Ó sọ fún mi, mo lọ́lọ́run ó san. Gbogbo àwọn customer mi, mo sọ fún wọn pé mo ti dé padà. Mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mi padà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, owó ṣọ́ọ̀bù mi ò tí ì due kí n tó kúrò ńbẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mi padà. Àwọn ọmọọṣẹ́ mi padà wá. Ìmí inú wọn ti lọ, ìmí padà wá. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi náà tún join. Mo ń ṣiṣẹ́ mi lọ. Ìyá ìyàwó mi wá pè mí pé káwọn mú mi jáde, pé díẹ̀ ọmọkùnrin ò tó, torí wípé mo ti change. Change tí mo change ni pé gbogbo owó tí mò ń kó fún wọn, mi ò kówó fún wọn mọ́. Mo ti open account mi. Nọ́mbà tí mo gbà nígbà tí mo lọ ilé wa ni mo fi ṣe registration account yẹn. Ẹ̀kọ̀ọ̀kan máa fi síìmù yẹn sí. Ibẹ̀ ni mò ń fowó mi sí. Wọ́n rí wípé ìgbé ayé mi yàtọ̀. Wọ́n rí wípé mi ò ṣe kíní mọ́. Èmi náà mọ̀ pé láàárín ọ̀tá ni mo wà. Àmọ́ báwo mo ṣe fẹ́ bọ́? Ní gẹ́gẹ́ ni ò yé mi sí. Wọ́n mọ̀ wípé ìyàwó mi, ó ní ẹni mi tí ń bá alájọṣepọ̀. Báwo mo ṣe fẹ́ sọ? Wọn bí mi dá mi tí ẹ̀ mọ́ sọ. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó lọ ńbẹ̀ yẹn ò right. Mo ṣáà ń gbé, mo ń gbé. Lè ṣe máa rí ọkùnrin míì tí ó mọ̀ sọ pé ìyàwó òun ń yàlè, lágbájá ń bá ìyàwó òun sùn. Tẹ́ ẹ máa ka pé òótọ́ ni wọ́n ń bá ìyàwó ẹ̀ sùn, tí ó sì ní lóbìnrin yẹn lọ. Kò láǹfààní àti sọ ni. Òun náà fẹ́ sọ ọ́, ó fẹ́ jà. Ah, Amúnimú yóò ní mú yín níyè, kò ní mú ọmọ yín níyè. Àǹtí Ṣeun. Ok. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí live life mi nìyẹn. Ṣọ́ọ̀bù mi mo wà níbẹ̀. Ìgbà míì tí n bá dúró báyìí, màá ti ronú lọ. Sọ máa tají báyìí, kí ló ṣe ẹ́? Wọ́n wá mú mi jáde. Adélé bàbá náà. Ẹ mọ̀, mi ì sọ pé pásítọ̀ ni, mi ì sọ pé àáfàá ni, bẹ́ẹ̀ ni mi ì sọ pé oníṣègùn ni, mi ì pè ní babaláwo, bẹ́ẹ̀ mi ì ládáhùn ṣe ni. Àṣá àdébẹ̀. Nígbà tá a débẹ̀, bàbá yìí béèrè orúkọ mi. Mo dárúkọ mi fún wọn pẹ̀lú orúkọ ìyá mi. Ọ̀, orúkọ ìyá mi lè wá ń sọ. Gbogbo wọn mọ orúkọ ìyá mi. Wọ́n ti kí n tiẹ̀ tí ì fẹ́ wọn, wọ́n ti mọ orúkọ ìyá mi. Wọ́n ṣe gbogbo ẹ̀. Bàbá yìí ní pé ó ní iṣẹ́ kan táwọn ó ṣe fún mi. Iye báyìí ló máa ná mi. Ìyá ìyàwó mi ló sáré túra. Pò, ah, bàbá, ẹ gbà, ẹ sábà mi tọ́jú ẹ̀, ẹ bá mi tọ́jú ẹ̀ kó máa rọ́wọ́ mú. Ní o, àǹtí Ṣeun, ibẹ̀ ni mo wà títí, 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 títí. Bàbá yìí ṣiṣẹ́ fún mi. Ó ní máa fi kan wẹ̀, kí n máa lá kan, kí n máa ṣe oríṣiríṣi nǹkan. Àṣé, bẹ̀rẹ̀ sí ń lò ó. Nǹkan bẹ̀rẹ̀ sí ń yí padà. Owó bẹ̀rẹ̀ sí ń dọ́wọ́ mi. Kò pẹ́ kó jìnnà, kò pọ́dún kan. Kò pẹ́ kó jìnnà, ìyàwó mi bímọ. Nígbà tí ìyàwó mi bímọ, kò wá ọdún kan tí mo dé bẹ̀. Ìjà ńlá kan wá ṣẹlẹ̀ láàárín mi àti ìyàwó mi. Kí ni ìjà náà? Ó lé ọmọ kan tó wà nítòsí ibi iṣẹ́ mi. Ọmọ yẹn máa ń bá mi sọ̀rọ̀. Ọmọbìnrin ni. Ó máa ń kò sí nígbà bá jókòó máa dá ronú báyìí. Kí ló ṣe mí tí mò ń dá ronú? A máa bá mi sọ̀rọ̀, a máa ṣe ìgbà kan. Ìgbà míì ó máa se oúnjẹ fún mi. Mi ò toast ẹ o. Bí ìyàwó mi ṣe ṣe nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, bó ni ọmọ yẹn náà ṣe ń ṣe sí mi nìyẹn. Kò sí nǹkan tí mo bá dúró báyìí, bóyá mo fẹ́ ṣe indomie ni. A ní à kí n jókòó, kí ló bá mi ṣe nílé, bá mi ṣe nílé wọn. A ṣe gbogbo ẹ̀. Tó yẹn bá lọ ibi iṣẹ́ àtàtà tó bá ti dé báyìí, ọ̀dọ̀ ṣọ́ọ̀bù àwọn náà kọ́ máa dé sí. Àwọn náà wá ń pẹ́ ní ṣọ́ọ̀bù. Torí ọmọ yìí, ó wá jẹ́ gẹ́gẹ́ bí ìdùnnú fún àwọn. Àwọn ò toast ẹ o. Ọjọ́ wọn máa sọ̀rọ̀ àwàdà kìíní kan, a lọ. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n obìnrin ló gbé ń gbé. Ẹ̀gbọ́n obìnrin ní ó ní ọkọ. So ọkọ ẹ̀gbọ́n yẹn fẹ́ máa bá alájọṣepọ̀. Bí kí ẹ máa bá, kí ẹ máa toast ẹ, by style, style, style. Ó wá sọ fún mi pé kí nǹkan bá, má ṣe o. Nǹkan tí ò dáa ni o. Àti bẹ́ẹ̀ lọ, èmi àti ẹ̀ wá close. Gbogbo tí ọkọ ẹ̀gbọ́n bá ti send message sí, èmi ló máa send ẹ̀ sí. Àwa jọ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kódà tí màá wà ní tó bá ti pè mí báyìí, "Hello bọ̀dá, ṣé ẹ wá ṣọ́ọ̀bù ni?" Màá ní mò ń bọ̀ kíní kan. So wọ́n jẹ́ ọmọ side ọ̀dọ̀ àwọn, kì í ṣe pé ọmọ ìlú àwọn ni o, but ó jẹ́ ọmọ side ọ̀dọ̀ àwọn, bí pé kí èèyàn jẹ́ ọmọ Ọ̀ṣun State kan náà àbí ọmọ Ọ̀yọ́ State kan náà. Ẹ̀hẹn, kábílì kí ìlú wọn má jìnnà sí ìlú èèyàn. Ẹ jẹ́ n fi ìlú mi ṣàpèjúwe bí Ìwó sí Ẹdẹ àbí Ìwó sí Olúpọ̀nà. Ṣé pé Ìwó sí Olúpọ̀nà, ẹ̀hẹn, Ìwó kan náà ni. Ìwó sí Ilé Igbó, Ìwó kan náà ni. Ẹ̀hẹn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí. Ìwó sí Kúta, Ìwó kan náà ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí. Àǹtí Ṣeun, ìjà ìbẹ́rẹ̀ di pé ìyàwó mi lọ lé àwọn ọmọ yìí. Ó lọ na ọmọ yìí mọ́ ilé wọn. Ó wà ná mọ́ ilé wọn. Ó wá délé. Ọmọ yẹn wá pè pé ìyàwó yín wá nísìnyí. Ó wá ná òun. Àbúrò, ẹ̀gbọ́n ẹ̀ náà pè pé, "Ah, ẹ jẹ́ sọ fún ìyàwó yín o. Kí ni gbogbo eléyìí ná? Ó dàbúrò òun fẹ́ òun. Kí ni kan?" Bí ìyàwó mi ṣe lọ. Kí ló tó tó máa lọ na ọmọ lọ́mọ mọ́ ilé wọn? Ìyá ní ẹ, kí ló ṣe pẹ̀lú ẹ? Kí ni kan? Mi ì tí sọ̀rọ̀ tàì sọ̀rọ̀. Ìyàwó mi gbé fọ́tí lù mí. Kò ṣẹ̀ṣẹ̀ máa fọ́ mi létí. Àmọ́ ọjọ́ yìí, bí a kì í sọ pé ọmọ tó nà yìí ló jẹ́ kí inú bí mi, bí mo ṣe gbé fọ́tí fún padà nìyẹn. Mo gbé fọ́tí fún padà báyìí, ó wó lulẹ̀ straight ni. Ló bá lóhùn dákú. Wọ́n ṣà bá mi gbé lórí, ó wá jí padà. Ìgbà tí ìyá ẹ mọ̀, bí ìyá ẹ ṣe wá bá mi nìyẹn. Ìjà tí mò ń sọ yìí, mo ń bọ̀.